Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Fún ìdásí ẹ̀mí wa, gba ọpẹ́ wa.
Àmín.
A ti dé láti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ ní àṣálẹ́ yìí. Etígbọ̀ àyà àgbà sí fi fún olúkúlùkù.
Àmín.
Bí a ti ń lọ, máa bá wa lọ.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílé, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o.
Àmín.
Ojú tẹ́yin tẹ́ ẹ ń wò wá nínú YouTube tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí,
What we want to examine today is what I call indolence.
òun ni ọ̀lẹ. Kí ni à ń pè ní ọ̀lẹ?
What we call indolence or laziness.
Ọ̀lẹ ni ẹni tó ní apá,
Laziness is somebody that has hands.
tó ní ọwọ́, tó ní ẹsẹ̀.
He has two hands, he has two legs.
Ọpọlọ rẹ̀ pé.
His brain is in the right position.
Kì í ṣe aláàbọ̀ ara rárá.
It's not deformed in any way, but he cannot work.
Ṣùgbọ́n kò lè ṣiṣẹ́. Kò lè ṣiṣẹ́.
He cannot work.
Ó dẹ̀ lè jẹun.
And he can eat.
Ó lè mu.
He can drink.
Tán bá fún láṣọ, ó lè wọ̀ ọ́.
They give him clothes, he can put it on, but he cannot wash.
Ṣùgbọ́n kò lè fọ̀ o. Ohun gbogbo ni ọ̀lẹ kò ní.
A lazy person doesn't have everything,
Ṣùgbọ́n ẹ̀yà ara wọn ṣiṣẹ́ dáradára.
but they are not deformed in any part of their body.
Ọ̀lẹ ọkùnrin wà.
We have a lazy man, we have a lazy woman.
Ọ̀lẹ obìnrin wà. Ṣùgbọ́n àwọn ọ̀lẹ yìí náà, kì í ṣàwọn ló dára wọn bẹ́ẹ̀.
But these lazy people, they are not the ones that created themselves.
Bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn.
That's the way God created them.
Ẹ jẹ́ ká wo àwọn ìrìn àjò ọ̀lẹ.
Let us consider the journey of the lazy ones.
Ṣùgbọ́n mo gbàdúrà, ìwọ tó jẹ́ ọ̀lẹ lónìí, oore ọ̀fẹ́ àti agbára tó fi tọ̀ Ọlọ́run tó dá ọ lọ́lẹ lọ,
I pray you that you are lazy today. The grace and the power that will return to God
tí ó fi ṣe àtúnṣe ayé rẹ,
to make a restitution of your life, the Lord will give unto you.
Ọlọ́run ó fi fún ọ. Bó o bá jọ̀lẹ, lọ gba Jésù o.
If you are lazy, go and accept Jesus.
Ọ̀nà kan ṣoṣo tó wà fún ọ̀lẹ nìyí.
That's the only way out for a lazy fellow.
Àìjẹ́ bẹ́ẹ̀, ikú ni ó gbẹ̀yìn ẹ̀.
Unless that, the case will result to death.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Òwe sọ fún wa.
Let's see what the book of Proverbs says.
Orí 6, ẹsẹ̀ 5 sí 11.
Chapter 6, Verses 5 to 11. Gba ara rẹ bí abo àgbọ̀nrín ní ọwọ́ ọdẹ.
Òwe 6, Òwe 6 verse 5 to 11.
Gba ara rẹ bí agbo àgbọ̀nrín ọwọ́ ọdẹ.
Ó ní gbogbo ọ̀lẹ ó gbọ́dọ̀ ṣetán láti gba ara rẹ̀
Should be ready to deliver himself
bí agbo àgbọ̀nrín
like a roe
tó bọ́ sọ́wọ́ ọdẹ.
that fell into the hands of the hunter.
Ẹ̀yin náà ẹ wo àgbọ̀nrín, ó ń rọ ọdẹ báyìí pé ó fẹ́ pa òun.
A roe is able to see the hunter that wants to kill him.
Ọdẹ náà dẹ̀ ń wo àgbọ̀nrín tó fẹ́ pa báyìí.
And the hunter too is looking at the roe.
Bí èmi kọ́ ni mo kọ Bíbélì, bọ́rọ̀ ọ̀lẹ ṣe rí nù.
I'm not the writer of the Bible. That's the way the case of the lazy man is.
Ó ní ọ̀lẹ gbọ́dọ̀ mọ̀ bí ó ṣe gba ara rẹ̀ kúrò ní ipò yẹn.
A lazy man must know how to deliver himself from that position.
Ẹ tẹ̀síwájú.
Gba ara rẹ bí abo àgbọ̀nrín ní ọwọ́ ọdẹ àti bí ẹyẹ ní ọwọ́ apẹyẹ.
Ọ̀lẹ gbọ́dọ̀ ṣetán láti gba ara rẹ̀ bí ẹyẹ tí apẹyẹ ti rí. Ọ̀lẹ, ohun burúkú ni. Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀, kì í ṣàwọn ló ṣe ara wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run nìkan náà tó dá wọn ló lè tú wọn sílẹ̀ nínú
A lazy person must be ready to deliver himself. Laziness is not a good thing. God created them that way, and only God can deliver them.
Tọ̀ èèrùn lọ, ìwọ ọ̀lẹ.
Tó o ti rí báyìí, ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé kó o kọ́kọ́ gba ara rẹ lọ́wọ́ àwọn agbára yìí.
The first way is to deliver yourself from laziness.
Ó wá sọ fún wa, ọ̀lẹ, ṣó ń gbọ́ mi nílé báyìí?
You lazy man or lazy fellow, can you hear me now?
Ó ní tọ̀ èèrùn lọ.
Say, go to the ants.
Èèrùn jẹ́ kòkòrò kékeré.
The ant is a very small insect.
Kò lójú.
It has no eyes.
Kò gbóòórùn.
It doesn't perceive smell.
Kò rí nǹkan kan.
Cannot see anything.
Wọ́n dẹ̀ wà láyé.
And they are alive.
Wọn ò parun.
They have not been dead.
Ó wá ní tọ̀ èèrùn lọ, ìwọ ọ̀lẹ o.
Say, go to them, You sluggard.
Kíyèsí ìṣe rẹ̀ kí ìwọ kí ó sì gbọ́n.
Lọ kíyèsí ìṣe rẹ̀ kí o lò ó kó o fi gbọ́n.
Go and consider ways and apply it for your own wisdom.
Tí kò ní onídàájọ́,
Èèrùn, bẹ́ẹ̀ ṣe ń wo bọ́n ṣe pọ̀ tó, wọn lónídàájọ́.
The ant has no judge,
alábòójútó
Ẹnìkankan ì bójú tó wọn.
tàbí alákòóso
Wọn ní alákòóso láwùjọ wọn.
ruler.
Tí ń pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀ẹ̀rùn.
Ṣòríṣẹ́, ó ń pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀ẹ̀rùn.
Tí ó sì ń kó oúnjẹ rẹ̀ jọ ní ìgbà ìkórè.
Bí wọ́n ṣe ní olórí tí wọ́n ní, tí wọ́n ń kójọ, tí wọ́n ṣe ní ìgbà ẹ̀ẹ̀rùn, èèrà á máa lọ síbi gbogbo.
In the time of a dry season or the summer, he will carry the corpse of the
Òkú aáyán á gbé. Èrè òkú ohunkóhun tó bá ti rí ńlẹ̀, gbogbo wọn á dìmọ̀, wọn á jọ máa gbé.
whatever thing that is dead. They will keep to it, they will carry it.
Ohun tán gbẹ̀hún náà náà ń jẹ.
What they carry is what they are going to eat.
Nǹkan tán jẹun náà náà ń sọ di ọmọ wọn.
What they eat is what makes them to reproduce.
Ìwọ ọ̀lẹ, ó ti sùn pẹ́ tó.
Bíbélì sọ fún wa nǹkan tó bọ̀lẹ jẹ́, wọ́n ń sùn.
One thing that spoils the sluggard is that they sleep too much.
Oorun àsùnjù.
They sleep too much.
Bíbélì wa sọ fún wa pé o gbọ́dọ̀ gbára rẹ kúrò lọ́wọ́ oorun.
Bible said you need to deliver yourself from too much sleep.
Ó ní ìwọ ó ti sùn pẹ́ tó.
How long will thou sleep?
Nígbà wo ni ìwọ ó dìde kúrò nínú oorun rẹ?
Ìgbà wo ló wàá dìde kúrò ní ojú oorun?
When will you arise from your sleep?
Nǹkan ṣoṣo tó rọ ọ̀lẹ lọ́rùn láti ṣe, ó rọ̀ lọ́rùn láti jẹun.
One thing that is convenient for a lazy fellow is to eat.
Ó sì rọ̀ lọ́rùn láti sùn.
And it's convenient for the lazy fellow to sleep.
Ayé tá a dẹ̀ wá yìí, oníkálukú ń jàjàdù bóun ó ṣe ṣe ayé ara
And this world, everybody must brace up, slug it out for them to make it in life.
Ẹ ó wà nípò oyún ló jẹ́ kó o sùn.
You are pregnant, that's why you are sleeping.
Tó o bá tún bímọ tán, ó ní ìṣọ́ òru ọmọ lóru kò jẹ́ kó o sùn, kó o tún ní lọ bí iṣẹ́.
You say nursing the child overnight will not allow you to sleep.
Aṣọ ọmọ ò ní lè fọ̀.
You will not go to work. You will not be able to wash the clothes of your children.
Ẹ, ṣé ọkùnrin lọ̀lẹ wá yẹ báyìí?
Ah, are you saying laziness befits a man?
Ó fẹ́ fẹ́ yàwó.
He wants to marry a wife.
Ó sì fẹ́ ṣèyá ọmọ àbí bàbá ọmọ.
And Father of the children.
Bíbélì sọ fún wa pé gbogbo ọ̀lẹ ènìyàn,
Bible says every lazy fellow,
ẹ lọ sán ṣòkòtò yín kó lè kiri.
go and guard your loins very well.
Oorun díẹ̀ sí i.
Oorun díẹ̀ sí.
Òǹgbẹ díẹ̀ sí i.
Òǹgbẹ, ṣé ẹ ti rí báyìí? Bó bá tún kúrò lórí ibùsùn ẹ̀ gan, tó bá tún jókòó, ọ̀lẹ á tún máa tòògbé.
And leaves the bed and he will still be dozing.
Ìkáwọ́ kò pọ̀ láti sùn díẹ̀.
Kí ni ìtumọ̀ kéèyàn káwọ́ pò lórí ibùsùn?
What does it mean for somebody to fold hands while sleeping?
Tí o bá jẹ́ obìnrin nílé tàbókùnrin nílé, tó o bá sùn,
If you are a man or a woman at home and you sleep, you have run it
tó o ti já sọ́tún já sósì, o ò ní lè pọwọ́ ọ̀tún àtòsì rẹ pọ̀ mọ́ra wọn báyìí.
You be able to join the two hands together like this
Kó o wá ka sí abẹ́ ara rẹ bí eléyìí.
and now put it under your laps.
Kó o wá mú itan rẹ méjèèjì, kó o fi fún ọwọ́, kó o fi fún ọwọ́ méjèèjì.
Your two laps to press the two hands.
Ọ̀lẹ nìyẹn, oorun ọ̀lẹ ni o.
That is the sleep of a lazy fellow.
Tó o bá lọ́mọ nílé tó ń sùn bẹ́ẹ̀, mọ́ gbà láàyè.
If you see a child at home that sleeps like that, don't condone that.
Nígbà tọ́mọ bá sùn nílé tó mú ọwọ́ ọ̀tún àtòsì tó papọ̀,
When the child sleeps and he puts both the right and the left hand together,
àtẹ̀ẹ̀rùn àtòjò àtọ̀sán gangan, ọ̀lẹ á pa ọwọ́ ẹ̀ méjèèjì pọ̀, á fi bọ itan ara ẹ̀, á wá ṣẹ̀ṣẹ̀ sùn, kí ọwọ́ yẹ kó lè gbóná, nítorí ọwọ́ ọ̀lẹ tutù.
both the summer, the winter, the lazy fellow will join the two hands. He will put them under his laps. He will now sleep. So that will be warm because the hand of a lazy man is too cold.
Ọ̀lẹ ènìyàn, ọwọ́ ẹ̀, ìbáṣọkùnrin ìbáṣọbìnrin, ọwọ́ wọn tutù.
Whether a man or a woman, lazy fellow, their hands are too cold on their body.
Àwọn gan mọ̀ pé ọwọ́ wọn tutù mọ́ wọn ní ara. Ìdí nìyí tán fi ń sun irú oorun bẹ́ẹ̀.
That's why they sleep like that.
Ọ̀rọ̀ Ọlọ́run júwe yín dáadáa, ó ṣàkàwé yín.
The word of God describes you very well.
Ó ní ẹ máa ń pọwọ́ pọ̀ sùn ni.
You fold hands to sleep.
Kò dára rárá.
It's not too good.
Bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rin àjò.
Ṣe rí báyìí, ọ̀lẹ ènìyàn tó ń ṣe bí eléyìí, tó ń sùn, tó ń káwọ́ gbéra, tó ń káwọ́ kò
A lazy fellow that sleeps and folds hands at noon and is even slumbering, is dozing.
lọ́sàn-án gangan, tó tún tó gbé, Bọ̀dá, kò fit ẹ̀.
Brother, that doesn't fit you.
Mummy, ẹ jẹ́ ká túraká.
Mommy, let us gear up.
Ẹ dákun.
Please.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Àti àìní rẹ bí ọkùnrin tí ó há mọ́ra ogun.
Ṣe rí báyìí, wọ́n ní òṣì ọ̀lẹ máa dé bí ẹni tó lọ sí ìrìn àjò kan.
That the poverty of a lazy man will be like someone that traveled,
Àìní rẹ̀ ó wá dé, á wá sọ̀gbà yíká bí ẹni tó há mọ́ra ogun.
and his want shall come, and they will now surround him like an armed man.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ọ̀lẹ tó ń gbọ́ mi, Ọlọ́run fúnra rẹ̀ á fún yín lóore ọ̀fẹ́.
I pray in the name of Jesus Christ. Every lazy fellow listening, God Himself will give you the grace.
Ayé yín ó yí padà, yóò gba àtúnṣe.
Your life will be turned around. It will be reformed.
Ọ̀lẹ kò dára rárá.
Laziness is not good at all.
Ẹ jẹ́ ká tún wo díẹ̀ nínú àwọn ẹ̀bùn tọ́lẹ ní.
Let's consider a few of the gifts of a lazy fellow.
Nínú ìwé Òwe 26,
In that book of Proverbs, chapter number 26,
ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti orí 12 sí 16.
From verse 12 to
Ìwọ rí ẹnìkan
Òwe 26,
Proverbs 26, Verses 12 to
verse 12 to 16.
Ìwọ rí ẹnìkan tí ó gbọ́n ní ojú ara rẹ̀.
16.
Ẹ̀hẹ́n, Bíbélì sọ fún wa pé tó o bá ń wá ọlọ́gbọ́n ènìyàn tó gbọ́n lójú ara rẹ̀.
If you are looking for a wise man,
Ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ.
Ṣe rí báyìí, ẹni gbọ́n lójú ara rẹ̀ yẹ, ìrètí sì wà ní inú aṣiwèrè ju ẹni tó fi ọgbọ́n ara rẹ̀ ṣe ọgbọ́n.
There is still hope for a foolish man than for someone that rely on self-wisdom.
Ọ̀lẹ ènìyàn wí pé,
Ọ̀lẹ ènìyàn á wí pé,
kìnìún ń bẹ ní ọ̀nà, kìnìún ń bẹ ní ìgboro.
kìnìún wà lọ́nà, Kìnìún wà ní ìgboro.
Bí ilẹ̀kùn tí ń yí lórí ìwàkàsùn rẹ̀.
Bí ilẹ̀kùn ṣe ń yí lórí ìwakùn, ṣé ẹ mọ ilẹ̀kùn kékeré kan tá a máa ń ṣe sẹ́nu ọ̀nà léhùn?
You know that
Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ ṣí, à á ṣí bí eléyìí?
You want to open it, you open it like this.
Á pàdé.
It will close.
Bí ọ̀lẹ ṣe ń ṣe nù, ó máa ń yí lórí ibùsùn ẹ̀.
That's the way a lazy man does. He will be revolving on his bed.
Á yí sọ́tún.
He will revolve to the right.
Tẹ́gbẹ́ ọ̀tún yẹn bá dàbẹ́ ni pé ó ti sùn púpọ̀ síbẹ̀, á tún yí sósì.
If he has stayed too long on the right, he will revolve to the left.
Á tún yí, á fẹ̀yìn sùn.
He will be revolving and sleep on his back.
Á tún yí, á tún fi kù sùn.
He will sleep on his stomach.
Irú gbogbo nǹkan wọ̀nyí kò fi tì yín.
All these things doesn't befit you.
Àǹtí tó lọ́lẹ kò dáa.
A lazy woman is not good.
Àbọ̀dá náà kò fi tì ọ́.
A brother that is lazy, it doesn't befit you.
Bíbélì sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe ń sùn nù,
Bible said that's the way you sleep.
pé bí ilẹ̀kùn tí ń yí lórí ìwakùn rẹ̀.
Like the door that revolves hinges.
Ẹ̀yin náà ẹ lọ wo ilẹ̀kùn tí à ń tì tá à ń padé nínú ilé wa yẹ.
Look at the door we
Ṣé ẹ mọ̀ pé kò ní kúrò lójú kan náà?
It will not leave the same spot.
Ṣùgbọ́n ilẹ̀kùn yẹ tá à ń ṣí yẹ, á máa ṣí sínú, á máa ṣí síta, á máa yí.
But the door will be opening in and out.
Wọ́n ní bẹ́yìn ọ̀lẹ ṣe ń sùn nù.
He said that's the way you lazy people sleep.
Bíbélì ló júwe yín gan tí mo fi mọ̀.
Bible describe you that way.
Bí ilẹ̀kùn tí ń yí lórí ìwàkùn rẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀lẹ lórí ẹní rẹ̀.
Ṣe rí báyìí, ọ̀lẹ náà bẹ́ẹ̀ náà lórí ẹní ẹ̀, òun náà máa yí.
Ọ̀lẹ pa ọwọ́ rẹ̀ mọ́ sínú ìṣasùn, kò sì lè yọ ọ́ jáde padà wá sí ẹnu rẹ̀.
Ṣé o ti rí báyìí? Nígbà tí ọ̀lẹ gbé abọ́ sílé tí ò lè fi dáná oúnjẹ,
When a lazy man puts a bowl at home and cannot cook with
bó ló ṣe fẹ́ yọ nǹkan jáde nínú ìkòkò ọbẹ̀ tí kò ní nǹkan kan sínú?
How will he bring out something from the pot of soup that has nothing inside?
Tí ìyá wa àti bàbá wa bá tiẹ̀ ń bọ́ wa gẹ́gẹ́ bí ọmọ, tó bá ṣáà yá, bàbá ìyá yìí wọ́n á darúgbó, wọn á fàyè sílẹ̀.
If our fathers and mothers are feeding us, after a while they will grow old and they will leave the world.
Bó ló ṣe fẹ́ ṣàyè ẹ̀?
How will you manage your life?
To 16.
Ọ̀lẹ gbọ́n ní ojú ara rẹ̀ ju ènìyàn méje lọ tí wọ́n lè fi ọgbọ́n dáhùn ọ̀ràn.
Ṣé o rí báyìí? Eléyìí tó burú gan-an nu, ọ̀lẹ gbọ́n lójú ara rẹ̀ o
A sluggard is wiser in his own eyes
ju gbogbo ènìyàn ọlọ́gbọ́n lọ
than seven men that are reasonable.
tó lè fi ọ̀ràn tó èèyàn méje tó gbọ́n nínú tó gbọ́n lẹ́yìn.
Seven reasonable people that are wise A lazy fellow believes that he's wiser than them.
Ọ̀lẹ gbàgbọ́ pé òun gbọ́n jù. Ìdí ni pé bó bá rólówó á ní à tóun bá lówó bíi tiẹ̀, òun ó ṣe ju tiẹ̀ lọ.
The reason is that if he sees a rich man, say, if I have the money, I will do better than him, and he doesn't have the money.
Kò lówó ọ̀hún o. Tó rẹ́nìyàn tó wọṣọ tó fàyà ní kíni, tóun náà bá bọ́ síta tóun ṣiṣẹ́, òun lè wọ ju tiẹ̀ lọ.
Say, if I go out and I work, I can get better clothes.
Ọ̀lẹ lẹ́nu.
A lazy person can boast.
Ọlọ́run ó gbà á o.
May the Lord deliver a lazy fellow.
To 16. Ọ̀lẹ di alákìísà.
A lazy person is clothed with rags
Ṣe rí báyìí, ebi tún ń pa ọ̀lẹ.
and is famished, is hungry.
Ẹ jẹ́ ká wo Òwe 23 verse 21.
Proverbs 23, verse 29.
21. Òwe 23 verse 21.
Nítorí pé ọ̀mùtí àti ọ̀jẹun ni yóò di tálákà.
Ọ̀mùtí ò dáa, ọ̀jẹun ò dáa, àwọn náà máa di tálíkà kẹ́yìn.
The drunkard, the glutton, they become poor.
Ọ̀lẹ ni yóò sì fi àkísà bo ara rẹ̀.
Ṣùgbọ́n ọ̀lẹ ènìyàn yóò fàkísà bòra o.
But a sluggard man will cover himself with rags.
Ìyàtọ̀ kínkínní tó wà láàrin ọ̀lẹ àti wèrè ni wípé orí ọ̀lẹ pé.
The little difference between a lazy man and a madman is because a lazy man is in his right senses.
Ṣùgbọ́n àkísà lòun náà ń wọ̀ bíi wèrè.
He too wear rags like the madman.
Ta ni ó ní ènìyàn bẹ́ẹ̀? Ará ilé òun.
Who will have such person and say, "He is my relative," and be boasting?
Ẹ dákun torí Ọlọ́run.
No, please.
Gbogbo ọ̀lẹ, ẹ jẹ́ ká kóra.
Every lazy fellow, let us brace up, and the Lord will help us.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́. Ìfihàn orí 6 ẹsẹ̀ 8.
Revelation 6:8.
Ìfihàn orí 6 ẹsẹ̀ 8.
Revelation 6:8. Mo sì wò ó, sì kíyèsí, ẹṣin rọ̀dọ̀rọ̀dán kan.
Mo sì wò ó, sì kíyèsí, Ẹṣin ràndanràndan kan.
Orúkọ ẹni tí ó jókòó lórí rẹ̀ ní Ikú,
Ẹ rí o, orúkọ ẹni tó jókòó lórí ẹṣin ràndanràndan yìí ní Ikú.
Àti ipò òkú sì tọ̀ ọ́ lẹ́yìn.
Ipò òkú tún ń tọ̀ lẹ́yìn o.
A sì fi agbára fún wọn lórí ìdámẹ́rin ayé.
A fi agbára fún ikú lórí ìdá mẹ́rin ènìyàn tí ń gbé ayé.
Láti fi idà àti ebi
Láti fi idà Ibi tí mò ń lọ gan ni. Ǹjẹ́ o mọ̀ wípé a yọ̀ǹda Lára ìdá mẹ́rin ènìyàn ayé tí kú ó pa, àwọn tí ebi ó pa wà lára wọn.
Do you know that of the two-third people on earth that death will kill, hunger will kill some of them too?
Àbí nígbà tí ọ̀lẹ ṣèèṣì lóyún báyìí, ó fẹ́ bímọ, kò sí ìtọ́jú.
When a lazy person gets pregnant and wants to deliver, no proper care.
Ṣé kò ní kú sí?
Don't you think she will lose her life?
Bàbá ọ̀lẹ náà tó gbìyànjú tán bá fẹ́ ìyàwó, ṣé wọn ò tún bá bọ̀?
The father of the lazy person, will they be helping him to feed the wife?
Ah, ọ̀lẹ ò dáa o.
Laziness is not a good thing.
Ọlọ́run ó gbà wá o.
May the Lord deliver us.
Bíbélì sọ fún wa, ẹṣin ràndanràndan kan, orúkọ ẹni tó jókòó lórí ẹni ikú àti ipò òkú.
Bible tells us That the bold pale horse.
Ó ń tọ̀ lẹ́yìn.
A fi agbára fún wọn lórí ìdámẹ́rin ayé láti fi idà àti ebi
Láti fi idà, ebi àti ikú àti Ẹranko orí ilẹ̀ ayé, wọ́n máa pa wọ́n.
àti ikú àti ẹranko orí ilẹ̀ ayé pa.
Ṣùgbọ́n àwọn tí ebi pa, kí lẹ́ wà ló ṣe yín tẹ́ ẹ fi kú?
Those that are died What you say has killed you?
Kí ló lé yín kúrò láyé?
What has sent you away?
Ebi.
Hunger.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Amen.
Jọ̀ọ́, gbìyànjú, má jẹ́ kébi ó pa ọ́.
Please don't let hunger finish you.
Ọwọ́ aláápọn là á mú lera o.
The hand of the diligent shall be made strong.
Ẹ̀yin ọ̀lẹ, jẹ́ ká sán ṣòkòtò.
You lazy ones, let us raise up.
Kí ni Òwe 22 verse 13 sọ?
Proverbs 22 verse 13.
Ọ̀lẹ wí pé, kìnnìún ń bẹ lóde.
Ṣé o rí báyìí? Ọ̀lẹ yìí jáde.
A lazy person doesn't go out.
A ó pa mí ní ìgboro.
Ṣé o rí báyìí? Wọ́n á pa òun nígboro. Ó ń tijú ìhòòhò àti àkísà tó wà lára ẹ̀.
He's ashamed of the rags and nakedness that is going about.
Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ burúkú sí òun.
And he knows that people will talk, they will tongue lash him.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo ọ̀lẹ kò ṣeé rán níṣẹ́.
A lazy fellow cannot be sent on an errand.
Ẹ jẹ́ ká wo Òwe 10:26.
Proverbs 10:26.
Bí ọtí kíkan sí eyín.
Bí ọtí tó kan sí eyín ẹni fẹ́ mú, bí ọsàn, ọsàn kan báyìí wọ́n ń pè lọ́sàn wẹ́wẹ́. Ṣé ẹ mọ̀ pé kò bá eyín mu?
I see,
Àti bí èéfín sí ojú.
Bí èéfín sí ojú.
Bẹ́ẹ̀ ni ọ̀lẹ sí ẹni tí ó rán ní
Bí ọ̀lẹ ṣe rí gan-an nù sí ẹni tó rán níṣẹ́ o. Wọn lè rẹ́, kò dẹ̀ ní jíṣẹ́ òun. Bó bá jẹ gan,
Can never be friend somebody that send him on an errand.
Àlábà ni ó fi jẹ́.
If he goes on an errand, he will go sluggishly.
Kò ní ṣe nǹkan tí ọkàn rẹ̀ ń fẹ́ nídìí.
He will not do what is right.
Ẹ jẹ́ ká wo Òwe 12:24.
Proverbs chapter 12, verse 24.
Ọwọ́ alápọn ni yóò ṣe àkóso.
Ṣé rí báyìí? Ọwọ́ alápọn ń ṣe àkóso.
Ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ irúsìn.
Ṣé rí báyìí? Ọ̀lẹ títí láé, abẹ́ irúsìn ní dúró.
A lazy person will be under tribute forever.
Ọlọ́run kò ní kà wá mọ́lẹ o.
May the Lord not count us among the lazy ones.
Àwa náà tá a sì pera wa ní alápọn.
We that are called, that we call ourselves a hard worker.
Ǹjẹ́ o mọ̀ pé tó o bá tó dẹ ọwọ́ ẹ nínú iṣẹ́,
Do you know if you reduce your effort in work,
ṣé o mọ̀ pé ó tún padà dọ̀lẹ?
You become lazy.
Ìwọ náà á tún dàbí ẹni ọ̀lẹ tó ń ṣubú lọ báyìí.
You become like the lazy that is falling.
So àwa mummy, daddy àti bọ̀dá tẹ̀ ń gbọ́ mi nílé, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ á dẹ ọwọ́.
We mummies and daddies and brothers listening, please, for God's sake, We should not slack in our hands, And the Lord will help us.
Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo Òwe 10:4.
Proverbs 10:4.
Ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà.
Ṣé o ti rí báyìí? Tó o bá dẹwọ́, ìwọ náà ó tún di tálíkà o.
If you slacken your hand, you become poor.
Ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlá wá.
Tó o bá ṣáà ń gbìyànjú, tó ń gbìyànjú, ó di alápọn o.
If you are trying, you become a steward. A stalwart.
Àti tọ́mọ nílé ìwé kò ní ṣòro o.
To send children to school will not be difficult.
Bó ṣe half plot tàbí half half plot, ó lè rà o.
Even if you have plot of land, you'll be able to buy
Ó dẹ̀ lè kọ́ yàrá kan tàbí méjì o tí ó dàbí àgò adìyẹ tí adìyẹ ń sùn, ìwọ náà ó rí ibi kọ́ ọmọ àtẹbí ẹ̀ sí o.
and you'll be able to build a room or two. You have somewhere to house your family.
Ẹ jẹ́ ká wo Òwe 20 verse 4.
Proverbs 20 verse 4.
Ọ̀lẹ kò jẹ́ tu ilẹ̀ nítorí òtútù.
Ṣé ẹ ti rí báyìí? Ọ̀lẹ kì í tu ṣeṣẹ́ alápọn, kò lè tulẹ̀ nítorí òtútù.
A lazy person cannot do the work of diligence because of cold.
Nítorí náà ni yóò fi máa ṣagbe nígbà ìkórè, yóò sì ní nǹkan.
Ṣé o ti rí báyìí? Ọ̀lẹ ń ṣagbe nígbà ìkórè.
A lazy person is begging during the time of harvest.
Kì í ní nǹkan o.
He doesn't have anything.
Gbogbo wa pátá, ẹ jẹ́ ká kọ́ iṣẹ́ ṣíṣe.
Every one of us, Let us learn hard work.
Òwe 20 verse 4. Láti kà á ti kà á bí?
Proverbs 20 verse 4.
Òun náà ló kà.
Ẹ jẹ́ ká wo ìmẹ́lẹ́, ọ̀lẹ ènìyàn.
Indolence.
Wọ́n tún júwe ẹ̀ níbí báyìí pé wọ́n máa ń sùn jù.
A lazy person is being described here as a terrible sleeper.
Ẹ jẹ́ ká wo Òwe 19 verse 15.
Proverbs 19 verse
Ìmẹ́lẹ́ mú ní sun oorun fọnfọn.
Ṣé ẹ rí báyìí? Ìmẹ́lẹ́ ń mú ènìyàn sùn fọnfọnfọn láì ṣiṣẹ́.
Laziness makes one to sleep endlessly without working.
Ọkàn ọ̀lẹ ni ebi yóò sì pa.
Ṣé ẹ ti rí báyìí? Níbi tó sùn sí ń, ebi á tún máa pa.
Where he's sleeping, he will be hungry.
Kí ló dé tó ò ṣiṣẹ́?
Why don't you work?
Kí ló dé tó ò kúrò ní àárín àwọn ọ̀lẹ yìí?
Why don't you leave the circle of the lazy ones?
Kí ló dé tó ò gbàdúrà sẹ́ni tó dá ọ lọ́lẹ
Why don't you pray to He that created you
kó sì tú ayé ẹ̀ ṣe?
so I can reform your life?
Ẹ jẹ́ ká wo verse 24.
Verse 24.
Ìmẹ́lẹ́ ènìyàn kí ọwọ́ rẹ̀ sínú ìṣasùn, kò sì lè yọ́ jáde padà wá sí ẹnu ara rẹ̀.
Ṣé ẹ rí báyìí? Ìsáàsùn ọ̀lẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
The pot of the lazy person, there's nothing there.
Kódà ọ̀lẹ ò lè fún èèyàn lómi mu torí òun gan ò lélẹ́yìí tí ó mu kò lè pọ́n.
Cannot give you drink, cannot give you water to drink.
Ṣé ó dáa bẹ́ẹ̀?
Is that proper?
Kó o kọ́wọ́ bọ, kó o wọlé ẹ lọ, kó o mọ́ lè rí gàrí tó mu.
For you to enter your house and no gari to soak,
Kó o mọ́ lè rí kúlíkúlí tó fi mu gàrí.
no kulikuli to support it.
Kí ìwọ náà wàá máa sọ pé Nàìjíríà ò dáa.
Now be saying Nigeria is not good.
Ìgbà tó dáa, kí ló ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run á ràn wá lọ́wọ́.
When it was good, what have you done? May the Lord help us.
Ọlọ́run ní í ṣe wá lọ́lẹ̀ o.
Amen.
Ẹ jẹ́ ká wo Òwe 12:24 àbí 27.
Ọ̀lẹ ènìyàn kò mú ohun ọdẹ rẹ̀,
Proverbs
Ṣé ẹ rí báyìí?
ṣùgbọ́n láti jẹ́ aláápọn ènìyàn ọ̀rọ̀ iyebíye ni.
Ṣé ẹ rí báyìí?
Can you see?
Ọ̀lẹ kì í mú ohùn ọdẹ o, pàkúté ẹ̀ kì í ré.
A lazy person is a trap cannot catch any animal.
Ní ọjọ́ gbogbo, ọ̀lẹ ò ṣiṣẹ́ kó ká kó lákòjọ.
Every day, a lazy person will never work and have something to show for it.
Ọwọ́ aláápọn nìkan ni ìyìn wà.
The hand of the diligent shall be made strong.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Òwe 12:24.
Proverbs 12:24.
Ọwọ́ aláápọn ni yóò ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ irúsìn.
Ọlọ́run ò ní ṣe wá lọ́lẹ o.
Amen.
Òwe 6 verse 9 to 11.
Ọ̀lẹ, ìwọ ó ti sùn pẹ́ tó?
Proverbs 6, 9 to 11.
Nígbà wo ni ìwọ ó dìde kúrò nínú oorun rẹ? Oorun díẹ̀ sí i, òǹgbẹ díẹ̀ sí i, ìkáwọ́ pọ̀ láti sùn díẹ̀.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
A ti kà á lẹ́ẹ̀kan.
We read it the other time.
So ọ̀lẹ kì í tulẹ̀ nígbà òjò.
A lazy person will never cultivate the land during the rainy season.
Nǹkan burúkú ni.
It's a bad thing.
Òṣì máa ta ọ̀lẹ o.
Poverty will still strike a lazy fellow.
Ẹ jẹ́ ká wo Òwe 24
Let's see Proverbs 24,
30 to 34.
verses 30 to 34.
Mo kọjá lọ ní oko ọ̀lẹ.
So rí báyìí, wọ́n júwe bọ́ọ̀lẹ́ bá tiẹ̀ gbìyànjú láti dáko.
Even if a lazy man tries to cultivate the farm,
Igbó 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 ni ó gbà lọ́wọ́ ẹ̀.
Àti lẹ́bàá ọgbà àjàrà.
It is overgrown bits.
Ó kọ̀bẹ̀ lóòótọ́, ó ṣohun gbogbo.
He has tried everything.
Ó gbin nǹkan sínú ẹ̀.
He planted there.
Nígbà tí igbó bá bẹ̀rẹ̀ sí ní kún,
When stubborn grass starts growing up there, A lazy man will not be able to cut the grass.
ọ̀lẹ ò ní lè roko. Òun náà ṣàlàyé lé lórí nìyí.
That's what they are telling us here.
Ó ní mo kọjá lóko ọ̀lẹ.
I passed through the farm of the lazy.
Àti lẹ́bàá ọgbà àjàrà.
Òun kọjá lẹ́bàá ọgbà àjàrà ọ̀lẹ.
Ẹni tí òye kún fún.
Ọ̀lẹ òye kù fún, kò lóye, nǹkan tó ń ṣe yẹn ti pa òye mọ́ nínú.
A lazy person is devoid of understanding. He doesn't have it.
Sì kíyèsí, ẹ̀gún kún bo gbogbo rẹ̀.
Sì kíyèsí. Ṣe rí báyìí, igbó ti kún bo gbogbo oko ẹ̀.
It has overgrown weeds.
Igbó sì bo ojú rẹ̀.
Igbó bojú ilẹ̀, ó bojú oko, àárín nǹkan tó gbìn mọ́.
Ọgbà òkúta rẹ̀ sì wó lulẹ̀.
Ṣé o ti rí ọgbà òkúta ọ̀lẹ ó wó?
And the stone wall thereof was broken.
To 24. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Oníwàásù.
Ecclesiastes.
Ọ̀lẹ ní ìlọ́ra.
A lazy person is so sluggish.
Ó ní ìlọ́ra, kì í jáfáfá láti ṣiṣẹ́.
He doesn't brace up to work,
Kò dẹ̀ dáa.
and it's not good.
Ẹ jẹ́ ká wo ìlọ́ra ọ̀lẹ nínú ìwé Oníwàásù 10 verse 18.
Let's see sluggishness. Ecclesiastes 10, 18.
Nípa ìlọ́ra púpọ̀, igi ilé á hù.
Ṣé o ti rí i? Ṣe rí báyìí? Nípa ìlọ́ra púpọ̀, igi Nínú ilé ọ̀lẹ, ó máa wù sórí páànù òrùlé ẹ̀.
With much softness, It will grow on the roof of his house.
Á wù sẹ́bàá ojú ilé ẹ̀ gangan gangan níbi búlọ́ọ̀kù ilé ẹ̀ gbà kọjá.
It will grow on the path, on the path to his house
Ó máa ba iṣẹ́ ẹ̀ jẹ́.
to spoil his work.
Níbi tí ọ̀lẹ ní burú dé.
That's how bad laziness is.
Bíbélì sọ fún wa nínú ìwé Oníwàásù pé òun kọjá ní ilé ọ̀lẹ.
Bible tells us in the book of Ecclesiastes that he passed through the house of a lazy.
Àti nípa ọ̀lẹ ọwọ́, ilé á sì máa jó.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ọ̀lẹ ènìyàn, nǹkan búburú ni.
A lazy fellow is a bad.
Mo rọ gbogbo wa.
I urge every one of us,
Ọlọ́run ó tú wa ṣe.
may the Lord reform us.
Ẹ bá mi tú Oníwàásù orí 10 18 yẹ ká.
Nípa ìlọ́ra púpọ̀, igi ilé á hù.
Ṣé ẹ rí báyìí? Ìlọ́ra, gbogbo koríko tó ń wù nínú ilé ọ̀lẹ, ọ̀lẹ ò ní lè ro.
Through slothfulness, a lazy man will not be able to clean the house.
Nípa ọ̀lẹ ọwọ́, ilé á sì máa jó.
Ṣé ẹ rí báyìí? Ipa ọ̀lẹ ọwọ́, tó bá wá di ìgbà Tó bá wá di ìgbà ẹ̀ẹ̀rùn, igbó kéékèèké tó wà létí ilé ọ̀lẹ máa sun iná jáde.
Laziness of the hands. Every small grass by the house of the lazy man will bring out fire and it will burn.
Ó dẹ̀ máa jó. Mo gbà wá ní ìyànjú, gbogbo wa pátápátá, ìgbé ayé ọ̀lẹ, a ní bá wọn gbé o.
I admonish us, every one of us, the lifestyle of a lazy person will not imbibe it.
Ọlọ́run ó tú wa ṣe.
May the Lord reform us.
Ọlọ́run ó gbà ṣàkóso.
May the Lord take control.
Ẹ̀mí Mímọ́ yóò gba ìṣàkóso.
The Holy Spirit will take control.
Ẹ jẹ́ ká wo Òwe 16 ká fi parí ẹ̀, verse 20.
Proverbs 16, verse 20.
Verse 20. Ẹni tí ó fi òye ṣe ọ̀ràn yóò rí ire. Ẹni tí ó sì gbẹ́kẹ̀lé Olúwa, ìbùkún ni fún un.
So ti rí ọ̀lẹ?
Lazy person, go and trust in the Lord.
Lọ gbẹ́kẹ̀lé Olúwa o. Lọ gbẹ́kẹ̀lé Olúwa o.
Go and trust in the Lord.
Lọ bẹ̀rẹ̀ àdúrà rẹ o.
Go and start your prayer.
Lọ bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ o.
Go and start your fasting.
Ní ẹsẹ̀ kejì bí àwọn ìgbésẹ̀ tí ọ̀lẹ ó máa gbé tí ó fi yí ayé wọn padà,
The steps that a lazy person will take that will turn around their lives.
òun la fẹ́ kẹ́kọ̀ọ́ lé lórí.
That's what we'll be looking at.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Mo gbàdúrà gbogbo àwa tá à ń gbọ́ nílé, lórúkọ Jésù, ẹ̀mí ìmẹ́lẹ́, ẹ̀mí ọ̀lẹ, ẹ̀mí ìlọ́wọ́wọ́, ẹ̀mí kò gbóná, ẹ̀mí kò tutù, èyí tí ìjẹ́kẹ́ni ṣàṣeyọrí sí rere, Olúwa ó mú wa kúrò ńbẹ̀.
Amen.
Láti ṣàṣeyọrí nípa ápọn, nípa ìgbìyànjú, lórúkọ Jésù, Olúwa ó fi fún gbogbo wa.
Amen.
Gbogbo àwa tá a kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lénìí, gbogbo ibi tá a kù sí nípa ẹ̀mí ọ̀lẹ, Ọlọ́run ó tú wa ṣe.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.